Bá a ṣe fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní í yọ̀ sí ẹ. Ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín fún ọ̀pọ̀lọpọ̀ tó ti ń ṣe ní kàyéfì tí ò yé. Òyìnbó ńláńlá ni wọ́n fi sọ, ṣùgbọ́n mo fẹ́ wá fọ́ sí wẹ́wẹ́ níwọ̀nba tèmi náà tó yé èmi náà. Òyìnbó wọn lágbára, òyìnbó iná ẹ̀lẹ́ńtíríìkì ni. Ìròyìn tó ń kàn wá lára nípa ọ̀rọ̀ iná ẹ̀lẹ́tíríìkì ni wípé ìjọba Tinubu ti bu ọwọ́ lu òfin tó rí sí bí a ṣe máa máa ṣètò iná ẹ̀lẹ́ńtírísítì. Ṣé mọ̀ pé bí iná bá ti dé, tí ọrọ̀ ajé kúrò nínú òkùnkùn, ṣe mọ̀ wípé tọ́rọ̀ ajé kúrò lórí pé à ń gbé sórí jẹnẹrétọ̀, jẹnẹrétọ̀ rèé, epo ló ń mu, kì í ṣomi. Tọ́rọ̀ ajé bá ti rí bẹ́ẹ̀, ní kété tépo bá ti wọ́n díẹ̀ báyìí, gbogbo nǹkan ló máa bá, ló máa yí, ló máa bá lọ. Ṣùgbọ́n kó lè dẹ̀ wá lọ́rùn díẹ̀, a dúpẹ́ lọ́wọ́ ìjọba ààrẹ lábẹ́ ààrẹ Tinubu fún eléyìí tán bá wa ṣe, ó tún dùn mọ́ wa. Ẹ̀rù mọ̀ ń bà wá. Ó kàn dàbí àdúgbò tí kì í níná tẹ́lẹ̀ tán kàn bẹ̀rẹ̀ sí ní fún níná, tó bẹ̀rẹ̀ sí ní níná. Mo tiẹ̀ gbọ́ pé ó ṣẹlẹ̀ sáwọn kan tó pe NEPA pé ẹjọ́ ẹ ti ń fún wa ná jù, ẹ múná lọ. Èyí tí Tinubu ń ṣe yìí kò yé wa o, ṣé ń ṣe pé ó ń tì wá síwájú? Mo ń ṣeré ni, kó lè dáa, ó dẹ̀ ṣì ń dáa, ó ti ń dáa náà ni. Bàbá ti dá mi síwájú ká lè tẹ̀lẹ̀ tútù. Wọ́n ní first impression last longer. Báwo mo ṣe lè túmọ̀ yẹn ní Yorùbá náà? Wípé àkọ́kọ́ já ewé àbí ìgbésẹ̀ tí èèyàn bá kọ́kọ́ gbé, tàbí ìwà téèyàn bá kọ́kọ́ wù, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ìwà téèyàn bá kọ́kọ́ wù sí èèyàn, ìyẹn ló máa máa fi rántí pé á ẹni báyìí, èèyàn báyìí ní ọjọ́ tí mo kọ́kọ́ pàdé ẹ̀, ìwà tó wù sí mi rèé. Ẹ má jáde nà pẹ́nu. Nípa electricity bill fún 2023 tí wọ́n ṣẹ̀ sign, ìyẹn òfin tó de iná mọ̀nàmọ́ná ní Nàìjíríà báyìí, kì í ṣe ti tẹ́lẹ̀. Ti tẹ́lẹ̀ tá à ń lò 2015 ni, ṣùgbọ́n tí ìsìn 2023 ní báyìí, kí àwọn òṣìṣẹ́ NEPA àti kílẹ̀ ń pè wọ́n sí wọn jẹ́ NEPA mọ́, Ìkẹjà Electric àbí kílẹ̀ ń pè wọ́n, kí wọ́n yá lọ mú ṣòkòtò wọn, kán lọ fa ṣòkòtò wọn níbi tó ti le. Kò sí jẹ̀bẹ̀tẹ̀ mọ́ o, kò sọ̀rọ̀ wípé à níná àbí à ń fúnyàn ná, àwa ń já owó ẹ̀, àbá ń gba owó ẹ̀, à ń mú bill wá, kò sí yẹn mọ́. Ní báyìí tí ó ti wá di òfin, ó ti dàbádòfin, níwọ̀n ìgbà tó bá ti jọmọ Nàìjíríà, àwa náà láǹfààní báyìí láti múná wa directly láti Kainji. Olóore ọ̀fẹ́ o láǹfààní láti mú 1 megawatt, kò jù bẹ́ẹ̀ lọ. Ìbá jẹ́ iléeṣẹ́ ló ní, ìbá jẹ́ ṣọ́ọ̀ṣì, ìbá jẹ́ wọ nìkan, ó lè mú kí wọn náà mọ bẹ́tà lẹ́lọ́yọ̀ ọ̀rọ̀ kó mọ bẹ́tà, kí wọn náà ní o ti ń ta electricity. Àǹfààní kan tó wà nìyẹn. Àǹfààní kejì ni wípé, ṣé mọ̀ pé tẹ́lẹ̀ láti òkè lọ́hùn-ún, àwọn ẹ̀ṣọ́ kan ṣoṣo náà ló wà nídìí ẹ̀, ìyẹn tá a mọ̀ sí NERC, Nigeria Electricity Regulatory Commission. Àwọn nìkan la mọ̀ tí ó jẹ́ wípé wọ́n ń ṣe, àwọn ni wọ́n ń regulate, tí ó jẹ́ pé àwọn náà ń rí sí bí ọ̀rọ̀ iná bá a ṣe ń mú, bá a ṣe ń pín, àti àwọn èròjà tí wọ́n ń lò tí wọ́n fi ń fún wa níná tó fi délé. So àwọn ni wọ́n ń mójútó àti gbogbo iye tá à ń rà á, ìyẹn iná. So ńsìnyí ìjọba ti ní kì í ṣàwọn nìkan ló máa wà nídìí ẹ̀ mọ́, kì í sì ṣe federal nìkan ló máa máa mójútó mọ́. Wọ́n ti fún ìjọba ìpínlẹ̀, ìyẹn state, ní agbára káwọn náà ṣe òfin tiwọn. A sì ń dúró lé nìkan kọ́ là ń dúró dé o, à ń dúró de kó ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn pólíìsì náà, àwọn ọlọ́pàá wa, kí ìjọba ìpínlẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní ní ọlọ́pàá ìpínlẹ̀. Bó ṣe wà ń lu òyìnbó nìyẹn. Kò ń ṣe federal nìkan ló gbọ́dọ̀, mélòó ni federal lè ṣe? Torí ẹ̀ ló ṣe dùn mọ́ mi lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná kò fara, kò fi gbogbo ara yé àwọn kan. Torí ẹ̀ ni mo ṣe ń fọ́ sí wẹ́wẹ́ pé ká mọ́ retí ayọ̀, ká mọ́ retí ire. Ó kàn jẹ́ wípé ìgbà téèyàn bá kọ́kọ́ gbégbèsè, ó lè má tí ì farahàn, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà á bẹ̀rẹ̀ sí ní farahàn. So ìjọba ìpínlẹ̀ wọ́n ti ní oore ọ̀fẹ́, wọ́n ti láǹfààní láti mú iná wọn, láti ṣòfin tó rọ̀gbà ká iná wọn. Wọ́n náà máa rí sí pínpín ẹ̀, àwọn náà máa ní station, àwọn náà máa generate ẹ̀, àwọn náà máa pín, àwọn náà máa fi price wọn sí i. Kò jù bẹ́ẹ̀ lọ. Nínú ìpínlẹ̀ mẹ́ta tó ti ní orí ọ̀fẹ́ báyìí tí wọ́n ti tí òfin yẹn, bí wọ́n ṣe ṣe òfin yẹn báyìí tán buwọ́lù, tí àwọn ti ní àwọn èròjà àti ṣe kinní yẹn. Ìjọba ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ní Èkó, Ẹdó àti Kaduna. So káwọn ìpínlẹ̀ yòókù náà kan yá múra ọ̀kan fa ṣòkòtò wọn dandan, so that nídìí eléyìí ọrọ̀ ajé á tún bá ìjọba ìpínlẹ̀. Kò ní sí pé gbogbo owó tí NEPA ń gbà tàbí tí gbogbo ọmọ Nàìjíríà ń san fún NEPA, ọ̀dọ̀ federal ló ń lọ. Kò sí yẹn mọ́. Ọ̀dọ̀ state, tẹ́ ẹ̀ bá ti níná báyìí, governor yín ni kẹ́ ẹ tètè máa pariwo lé lórí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ, irú èpè tẹ́ ẹ̀ ń ṣẹ́ fún NEPA, tẹ́ ẹ̀ ń ṣẹ́ fún àwọn oníná mọ̀nàmọ́ná, ẹ stop ṣe bẹ́ẹ̀, kò sí yẹn mọ́. So eléyìí á jẹ́ kí ìjọba ìpínlẹ̀ náà lágbára àmójútó lórí ètò iná mọ̀nàmọ́ná. Iye tíjọba ìpínlẹ̀ bá ní ló máa gbélẹ̀ wípé ó dá ẹ̀yin federal, iye tẹ̀ ń generate fún wa, èyí tó ń wọ ìjọba ìpínlẹ̀ wa ò tó wa, àwa náà fẹ́ ṣe tíá. So ẹ tètè kíjọba ìpínlẹ̀ náà, gbogbo ẹ̀yin governors, gbogbo ẹ̀yin gómìnà, ẹ tètè lọ fa ṣòkòtò yín níbi tó ti le, ẹ kówó lẹ̀. Èyí tíjọba ń fún yín láti federal yẹn náà dá, ẹ fi sẹ́gbẹ̀ẹ́ kan, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ pawọ́pọ̀, ẹ pé gbogbo àwọn professor tẹ́ ẹ ní níjọba ìpínlẹ̀ yín, agbára ti dọ́wọ́ yín. Nínú gbogbo àǹfààní tó wà nínú òfin tí bàbá Tinubu ṣẹ̀ buwọ́lù yìí, méjì péré ni mo tí ì sọ yẹn o. Ó sì pọ̀, ó pọ̀. Jẹ́ wípé alóore ọ̀fẹ́ èyí tí mo kọ́kọ́ sọ yẹn ló ti ẹ̀dùn mọ́ mi inú jù. Ìwọ tó jẹ́ o tí ẹ̀ ò nílò láti jẹ́jọba ìpínlẹ̀, ìwọ fúnra rẹ̀ tó ń wò mí, tó o bá o ò lè gbà ju 1 megawatt lọ, kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ. O ò ní lè gbà ju 1 megawatt lọ, ṣùgbọ́n o ní láti, ó kàn dàbí gbà téèyàn fẹ́ dá lé epo sílẹ̀, wọ́n máa fún ẹ license pé àwọn lè fún ẹ ní 1 megawatt. Ní tó bá wù ẹ́ ní kó fi ṣe, o lè mọ tà fáwọn ará àdúgbò rẹ, tó bá wù ọ́ kó máa dá lò, ṣùgbọ́n o ti lóore ọ̀fẹ́ láti generate 1 megawatt látọ̀dọ̀ ìjọba, ṣùgbọ́n ìpínlẹ̀ rẹ, wọ́n ní láti kọ́kọ́ ṣe tiwọn náà, ìyẹn ìpínlẹ̀ tó bá wà. So ẹ̀yin ará Èkó, mo kí yín, ẹ kú oríire. Kò nídìí pé ẹ̀ ń kó generator wọlé mọ́, kò nídìí solar mọ́. Ẹ kàn lọ wá, ẹ lọ kó èròjà jọ tẹ́ ẹ máa fi gba 1 megawatt. Àwọn èèyàn àgbà dáadáa, mo mọ̀. So àwọn yòókù náà wà ńbẹ̀ o. Eléyìí tó tún wá dùn mọ́ mi jù ni wípé orí òjòrí èèyàn kan gangan fúnra rẹ̀ ó lè béèrè fún iná electricity, ó lè béèrè fún iná mọ̀nàmọ́ná ní àtọ̀dọ̀ NERC fúnra wọn. Ó lè béèrè fún 100 kilowatts fúnra rẹ̀ tó bá ti ní tó fi lè generate ẹ̀ láì ní license, láì gba license, láì gba license. Nínú gbogbo àǹfààní yìí, mẹ́ta tí mo sọ yìí ló wúlò jù fún mẹ̀kúnnù. Ìyẹn ló jẹ́ kí n kan ojú abẹ níkòó lórí ẹ̀ gangan. Ìwọ tó jẹ́ àgbẹ̀ tó nídìí iná lóko rẹ tàbí ní farm, ìwọ̀nba farm tó ní, tàbí ní site, bóyá building engineer nìwọ, bóyá kọ́lékọ́lé ni ọ́, tàbí gbogbo iṣẹ́ yòówù tó bá máa ṣe tó nídìí iná, wọ́n ní kò nídìí generator mọ́. O lè gba 100 kilowatts. 100 kilowatts wọ́n lè fún ọ tó bá ti ní tó fẹ́ fi gbà á, láì ṣe wípé o gba license. Ṣùgbọ́n tó bá fẹ́ jù bẹ́ẹ̀ lọ, tó bá ní iná mọ̀nàmọ́ná, ìyẹn ó máa nílò kó gba license. Mo ló ti dọ̀pọ̀, ó ti dọ̀fẹ́, ó ti di lóníworo sí woro. Ẹ tètè máa mú náà yín, kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó ń nílé epo nìkan kọ́ ni wọ́n máa jẹ̀gbádùn báyìí, àwọn tó máa múná náà wọ́n ti ń jẹ̀gbádùn. No more solar electricity tí ò gbé fíríjì, tí ò gbé AC. Mo ń ṣeré ni o, ẹ má jẹ́ abaṣẹ́ àwọn onísólà jẹ́. Gbogbo ẹ̀ náà ó máa ṣiṣẹ́ pọ̀ fúnra wọn ni. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Tinubu o. Àdúrà ti gba, èsì àdúrà là ń rí yìí. Ìyẹn ni mo ní kí wọ́n á sáré sọ fún ẹ̀yin tí ọ̀rọ̀ yẹn ò yé lórí electricity bill, ìyẹn òfin tán ṣẹ̀ṣẹ̀ lórí iṣẹ́ mọ̀nàmọ́ná. Kò sáàyè wípé wọ́n ń gbé mítà tí ò ṣiṣẹ́ wá mọ́. Kò sáàyè wípé bá wu state báyìí, state náà lè bẹ̀rẹ̀ sí ní ṣe mítà tiẹ̀.
Ìyẹn ìjọba ìpínlẹ̀, wọ́n lè bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ wípé ẹ̀yin òyìnbó, ẹ bá kó meter wọlé o, ẹ bá wa kó transformer, àbí àti ẹ̀ ló transformer mọ́, a fẹ́ mọ̀ ṣe báwọn òyìnbó ṣe ń ṣe. A fẹ́ gbéná gba orí òpó mọ́, a fẹ́ mọ́ gbé gbanú lẹ̀, àti ẹ̀ fẹ́ lo meter gan mọ́, a fẹ́ mọ́ fáwọn èèyàn wa lọ́fẹ̀ẹ́. Wọ́n lè ṣe bẹ́ẹ̀. Èyí òwú tán bá wá ṣe, gbogbo ẹ̀ máa dáa. A ní sùn ní òkùnkùn o, máa dáa fún wa o. Ó dáa, ó dàbọ̀ náà. Ẹ bá ń pín, kẹ́ ẹ bá ń like ẹ̀. Tí òkùnkùn bá ti kúrò nínú nǹkan, tí ìmọ́lẹ̀ ti wà, kedere kedere láàríra wa. Gbogbo olè tán ń jà wá yẹn torí pé òkùnkùn wà ní, ṣùgbọ́n sìn ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn paradà. Bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Ẹ̀yin tẹ́ ń wò mí náà, ẹ̀ ní wọ̀ọ̀kùn o, ìmọ́lẹ̀ yín ò ní wọ̀ọ̀kùn. Ẹ bá ń pín program yìí, kẹ́ bá ń like ẹ̀. Á fi rè pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.